Gbọ́ àtọ́ o.
Ah, lẹ́nu ṣéwù.
Ta ló sọ pé lẹ́nu èmi kì í ṣàlejò nu yàrá yìí náà? Bàbá bàbá ń bẹ ń bẹ, wọ́n dá mi mọ̀ dáadáa.
Tọ́ ọ̀dà, ẹ káàbọ̀.
Ọlọ́run gbàdúrà yín. Gbogbo ohun tó bá wù ká jẹ́, a lè yọ ìjẹ́ Yorùbá kúrò nínú ìgbésí ayé wa. Ọlọ́run tó dẹ̀ dá wa sílẹ̀ Yorùbá yìí, tí ò dá wa sílẹ̀ lọ́ba wa, ó máa ń tí ń ṣe. So àwọn nǹkan kan ni mo fẹ́ sọ tí mo fi wọlé. Àwọn screen record bíi mẹ́ta mẹ́rin mo ti lọ gbọ́ lọ́dọ̀ MS Baba, so mo ti gbọ́ dáadáa. Mo dẹ̀ rí pé àwọn àfáà tí wọ́n ń gbé wọlé, wọn sọ̀rọ̀ ń pa kíní yẹn. Òun náà ni pé ṣe rí àwọn àyà Kùránì tá kàǹkà yẹn, àwọn àyà kan ń bẹ tó yá sí pé mọ́sùkù ni. Ṣó ti yé báyìí nísìn? Ní tí mo lè pè bẹ́ẹ̀ òun ni kí n sọ wípé àwọn àyà míì ti sọ̀kalẹ̀ tó ti pa àyà àkọ́kọ́ yẹn tó ti parẹ́. Àwọn àyà kan wà tó yá sí pé ojú ogun ló ti ṣẹlẹ̀.
Ṣé MS, ṣé MS ò tí ì sùn? Ẹ má sọ̀rọ̀ lọ́mọ kan pé MS.
Mi ò sùn, mo wà ń bí lákọ.
Ok.
Mo wà ń bí. Àwọn wọn máa ṣàlàyé àwọn èyí tó parẹ́ àtàwọn àyà kan tó pa kan rẹ́, àti pé kí ló dé nígbà tó parẹ́, kí ló ń ṣe nínú Quran nígbà tí kan ti pa kan rẹ́. Ṣe ẹ understand? So mo wà ń bí lákọ.
So àwọn àyà kan wà tó yá sí pé àwọn àyà míì ti dé lẹ́yìn ẹ̀. Ṣó ti yé báyìí nísìn? Àwọn àyà kan wà tó yá sí pé ó ṣàkàlẹ̀ lójú ogun ni, lẹ́yìn tó gun yẹn ti parí, kò àyà yẹn wà kò ṣiṣẹ́ mọ́. So ẹ jẹ́ kí n mú àpèjúwe, ẹ jẹ́ kí n mú àpèjúwe, ẹ ní sùúrù.
Ṣéwù, ẹni sùúrù, ẹ dákun, mo fẹ́ béèrè question ni. Ẹ dẹ̀ sọ pé nígbà tí wọ́n jagun lọ tí àyà sáré sọ̀kalẹ̀, ẹ sọ pé idà ọba Jìbìrìlù.
Ẹni.
Idà ọba Jìbìrìlù.
Ẹ jọ gbogbo ẹ jọ gbogbo ní gbogbo yín pátá, ẹ jọ, bàbá mi olówó Èkó MS, ẹ jẹ́ kí ẹni tó wọlé yìí, mo fẹ́ kọ́ ọba sọ́ọ́rì, mo fẹ́ kó bá sọ̀rọ̀. Ẹ jọ, ṣe gbọ́? Ẹ jọ, ẹ má interject wọn. Ẹ ṣé.
Náà ṣe ń gbọ́ mi nísìn?
À ń gbọ́ yín. À ń gbọ́ yín, ṣéwù, à ń gbọ́ yín.
Àpèjúwe bẹ́ẹ̀ òun ni àyà kan tó sọ̀kalẹ̀ nígbà tí Islam kọ́kọ́ dé, tó sọ̀kalẹ̀ ń pa ọtí mímu. Àyà yẹn sọ̀kalẹ̀ báyìí pé ká má sún mọ́ ìrun nígbà tá a bá ń rìnrà lọ́wọ́. Ẹni tó ti mutí nìsín, la taqrabu salata wa antum sukara. Ẹni tó ti mutí, tó ti ọtí ń dà á láàmú, wọ́n ní kó má kírun lásìkò yẹn. Someone who is intoxicated should not move close to salat. So nígbà yẹn, àwọn mùsùlùmí, àwọn tó gba Islam, àwọn muhajirin àti àwọn ansọ́rọ̀, àwọn tó bá nábì kú láti Mẹ́kà àtàwọn tí wọ́n gbà lálejò Mọ̀dínà, wọ́n máa ń mutí. Ìran Lárúbáwá fẹ́ràn ọtí púpọ̀. So kò condemn ọtí fún wọn. Ó ní tẹ́ bá ti mutí o, ẹ má débi irun o, ẹ bá ti wá mutí nu kò ní dé mọ́ṣáláṣí. Nígbà tó padà yá, àyà padà sọ̀kalẹ̀ wípé ẹ má débi ọtí rárá.
Sheikh,
Kẹ́nìkan wá lọ sọ pé à ṣèbá tí wọ́n sọ pé tá bá ti mutí ká má sùn bí súnmọ́ ìrun, kó wá lọ lọ́ àyà yẹn pé Ọlọ́run accept pé ká máa mu ọtí.
Sheikh, kí ẹjọ́ má pọ̀ jù torí tọ́lọ́, ẹ ti sọ pé àwọn àyà kan ń bẹ tó já sí pé máa ń pa àyà rẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ìyẹn tí mo gbà lérò nìyẹn pé àwọn àyà míì ti sọ̀kalẹ̀, àwọn àyà tó kọ́kọ́ sọ̀kalẹ̀ yẹn nígbà tí Islam ṣẹ̀ṣẹ̀ dé.
Tó ti pa àwọn àyà kan rẹ́, àbí?
Naam.
Ṣòwò ẹ wá fún wa ní àyà Alukurani náà tó sọ pé àyà tó lọ níwájú yẹn o, àyà eléyìí tó dé ti parẹ́, so that bẹ́ẹ̀ bá ṣe sọ nísìnyí, àwa náà tá a bá ti rí níbẹ̀, á wà lọ síbẹ̀, á lọ wò, á wà wò pé ọ̀rọ̀ báyìí ti ṣẹlẹ̀ o, àyà báyìí ti parẹ́. So àyà tó bá fẹ́ parẹ́, ó yẹ kí Allah lè ṣàlàyé wípé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níwájú o, mo ti mú àyà míì dé o, mo ti pa eléyìí rẹ́ o. Ó yẹ fún wa ní àyà yẹn sà.
Naam, àkọ́kọ́ náà, ẹ mú kí bàbá wa tí wọ́n sọ̀rọ̀ tán yìí ṣe rí tí èèyàn ò bá tú alukur'an.
Ẹ fún wa ní àyà yẹn.
Ẹ ní sùúrù náà àṣebẹ́.
Àyà.
Ẹ dákun, ṣé mo lè sọ̀rọ̀?
Rárá, rárá, ẹ lè sọ̀rọ̀. Èmi àtẹnitájọ́ ń sọ̀rọ̀ náà la lè sọ̀rọ̀.
Tẹ́yìn ó bá tú alukur'an, ní tí wọ́n ń pè ní ulumul Qur'an, ó ní àwọn tí wọ́n fi ń tú Qur'an. Qur'an ẹni sùúrù.
Ta ló ní, ẹni sùúrù, ta ló ní Kùránì? Ta ló ní Kùránì?
Ẹni sùúrù. Oh my God, ẹni sùúrù.
No, àláìkẹ́ ẹjọ́ púpọ̀ ni. Ta ló ní Kùránì?
Ta ló ní?
Al-Qur'an huwa kitaballah, ìwé Ọlọ́run, Ọlọ́run ló ní Kùránì.
Ìwé Allah ni sẹ́rí pé kìtàbà Allah ilẹ̀pọ̀, bó ló ti wá di ìwé Ọlọ́run? Kìtàbà Allah, ìwé Allah ni. So náà nísìn, Allah ló ní. So báwo ló ti wá já sí wípé ẹnìkan ni ó ṣẹ̀ṣẹ̀ wá dé tí ó máa sọ fún yín wípé a ti fi kinní kan pa eléyìí rẹ̀, a ti fi eléyìí pa eré yìí lẹ̀? Tá Allah bá fẹ́ sọ̀rọ̀, Allah ò kí ń bẹ̀rù láti sọ̀rọ̀, yóò sọ ọ̀rọ̀ rẹ̀. So ẹ̀yin ò lè wá dé nìsíkẹ́ wá sọ pé kinní kan ti pa kinní kan rẹ́. Ó yẹ kí Allah lè sọ. Allah tó lè ṣàlàyé fún Muhammad pé o lè gbàyàwó Saidi, o lè gbàyàwó ọmọ adopt rẹ. Allah tó lè ṣàlàyé fún pé àwọn ìyàwó báyìí o lè fẹ́, àwọn obìnrin báyìí o lè fẹ́. So Allah yìí ò ní bẹ̀rù láti ṣàlàyé pé àyà tó ṣẹlẹ̀ níwájú yẹn o, a ti fi pa eléyìí rẹ.
Hello, hello.
So kò sí nǹkan tó burú tá a bá rí nínú àyà Alukurani pé wọ́n ti àyà tó ṣẹlẹ̀ níwájú yẹn, wọ́n ti fi pa eléyìí rẹ.
Ẹ kálẹ́, ẹ kálẹ́,
Ẹ̀dá ṣe máa jẹ́ kí n sọ̀rọ̀?
ẹ kálẹ́. Sheikh.
Ṣe máa ẹni sùn, ṣe máa jẹ́ kí n sọ̀rọ̀? Ọ̀nà mẹ́rin la fi ń tú Al-Qur'an.
À ń gbọ́ yín.
Ọ̀nà mẹ́rin la fi ń tú Al-Qur'an. A máa ń tú Al-Qur'an, tafsir Qur'an bil lugha, a máa ń fi èdè.
Àyà wo ni Alukurani sọ tó sọ fún wa wípé àyà kan ti pa kan rẹ́?
Ẹni sùúrù.
Question nìyẹn. Tí ò bá ti sí ń bẹ̀, ẹ sọ pé ẹ lẹ́fídẹ́ǹsì lórí ẹ̀.
Ó wà nínú ulumul Qur'an, ó wà nínú
Ẹ̀hẹ́, ẹ mú àyà Kùránì wá. No, ẹ mú àyà Kùránì kan wá tó sọ wípé ẹ mú àyà Kùránì kan wá.
I'm not talking about Quran verse now. I'm not talking, ẹ máa gbọ́. I'm not talking about Quran verse now. Gbogbo ìwé gbogbo ìwé kọ̀ọ̀kan ló, ẹ máa gbọ́, gbogbo ìwé kọ̀ọ̀kan ló ní guidelines.
Ẹni tí ò bá ti sí Quran verse kò sọ̀rọ̀ ń bí báyìí. No, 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 tí ò bá ti sí Quran verse kò sọ̀rọ̀ ń bẹ̀.
Ẹ fẹ́ ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ fẹ́ kí n yóò sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ wá síbì, ẹ farabalẹ̀, ẹ̀yin lẹ wá síbì tẹ́ sọ wípé àyà kan ti pa àyà kan rẹ́.
Ẹ ní kí n ṣe sùúrù ni, ẹ ní kí n farabalẹ̀, ẹ ní kí n ṣe sùúrù ni.
Ẹ no, ẹ má bínú, ẹ ní sùúrù. So ẹ̀yin lẹ sọ pé àyà kan ti ṣẹlẹ̀ tó ti pa àyà kan rẹ́. So àyà tí Allah bá wá sọ̀rọ̀, Allah ní àyà láti sọ pé mo ti pa àyà kan rẹ́ fún àyà yìí o. So kò sẹ́ nídìí wípé àwọn kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jókòó tí wọ́n sọ fún yín wípé àyà ilé yìí ti pa àyà ilé yìí rẹ́. Once tó ti já sí pé a máa ń rí ẹ̀rí nínú Àlùkùránì fún gbogbo nǹkan. So mo wá fẹ́ jẹ́ kẹ́yìn fún wa láyà Àlùkùránì pé ha, ọtí mímu tẹ́ kọ́kọ́ fi ṣàlàyé yẹn pé tẹ́ bá tó mu mí díẹ̀ díẹ̀ o.
Àwọn àyà kan ń bẹ nínú Al-Qur'an tí wọ́n sì pé tẹ́ bá gbọ́ àwọn àyà yẹn yé, tẹ́ bá gbọ́ àwọn àyà yẹn yé, ẹ nídìí Àdìsá Ànábì Muhammad tẹ́ bá gbọ́ yé.
Ẹ̀yin kò parẹ́ nìyẹn.
Àwọn àyà kan bẹ tí wọ́n pé tẹ́ bá gbọ́ Al-Qur'an yé, ẹ nídìí ẹ ní tafsir lẹ́ẹ̀fi gbọ́ yé.
Tó wá ti parẹ́. Ẹ̀yin tá à ń sọ fún yín náà nísìn náà ni wípé sẹ́ẹ̀ mọ̀ pé ẹ ti ń padà sẹ́yìn nísìn. Ẹ̀yin lẹ sọ pé àyà kan bẹ tí máa ń pa àyà rẹ̀, sòdáàmì ọ̀rọ̀ kan bẹ tí máa ń pa ọ̀rọ̀ rẹ̀, á dẹ̀ ní kẹ́ fún wa lẹ́fídẹ́ǹsì rẹ̀ nínú Àlùkùránì.
Kọ́ ìdà ẹ máa ẹ ní sùúrù. Oh my God.
Ẹ lẹ́fídẹ́ǹsì, tẹ́ ẹ bá ti lẹ́fídẹ́ǹsì so kò sọ̀rọ̀.
Ok, ẹ jẹ́ kí n mú àpèjúwe wá nísìn, ẹ jẹ́ kí ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n mú àpèjúwe wá nísìn.
Tẹ́ ẹ bá ti lẹ́fídẹ́ǹsì, no, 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 inú àyà Kùránì láti fẹ́ rí àbádì.
Ẹ jẹ́ àyà Kùránì mo fẹ́ mú wá báyìí nísìn. Àyà Kùránì mo fẹ́ mú wá báyìí nísìn, máa gbọ́.
Ok.
Mi ìrántí fásì yẹn. Ó ní man kana fi hazihi dunya àmọ́ wa fil akhirati àmọ́. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ẹni tó bá ti fọ́jú ní ayé yìí, tó bá fọ́ lójú láyé, tó bá dẹ̀gbẹ̀rẹ̀ àlìkìyámọ̀ náà yóò fọ́ lójú. Sọ̀rọ̀ afọ́jú ni wọ́n ń sọ ń bẹ̀ yẹn ni.
Ah, ah. Kí náà ń pè ní àmọ́? Ìbẹ́ iná lẹ́yìn náà tún fún alára yín, so ẹ̀yin lẹ́tún fẹ́ lọ mọ́ wá kẹ́ tó máa so tálà bá fẹ́ sọ̀rọ̀.
Kì í sọ̀rọ̀ afọ́jú ni wọ́n ń sọ ń bẹ̀ yẹn. Tí wọ́n ń sọ ni pé ẹni tó bá ti jẹ́ aláìmọ̀kan lé ayé yìí, tó fọ́nú fọ́ra lé ayé yìí, tó bá dọ̀run náà yóò fọ́nú fọ́ra ní tí wọ́n ń sọ nìyẹn, tàwíìlù ni.
Kò tiẹ̀ sí. Ẹ̀yin náà láyà yẹn bá wípé ẹ̀yin náà lẹ fọ́nú fọ́ra yẹn, torí mo mọ̀ kébi tẹ́ ń lọ nìyẹn. Ẹ̀yin náà lẹ fọ́nú fọ́ra. So ẹni tó bá ti fọ́nú fọ́ra láyé, tó bá di lọ́run náà yóò fọ́nú fọ́ra.
Ẹ kálẹ́.
So kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ fún wa ní àyà Kùránì tó pa tí kan pa kan rẹ, kò jù bẹ́ẹ̀ náà lọ.
Naam, Sheikh.
Kí ni máa ń kànà fíàsì ìdùnnìyà àmọ́ wàá wà fìlẹ̀ àyèrátọ̀ àmọ́?
Sheikh Abdulhamid.
Ẹ mú àyà jáde fún wa níbi tí Àlùkùránì kan ti pa kan rẹ, kẹ̀dẹ̀ mú àyà tó pa yẹn rẹ wá síkè náà.
Sheikh Abdulhamid.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ṣe ń gbọ́ mi? Mi ní nọ́mbì báyìí ni, kò sí nọ́mbì báyìí. Àkọ́kọ́ mi ìdẹ̀ tí ìwọ 1000, mi lè ṣí fídíò kánú wà ní màá ṣáyà yẹn jáde.
Ẹ̀yin ẹ fún wa ní súrà yẹn, àwọn wà jáde á gbé sójú screen níbí báyìí.
Kò sí nọ́mbì báyìí tí mo lè fi wá Quran.
Ó yẹ fún wa láyà yẹn.
Bọ́n Quran mi wà ní.
Àyà tó pa àyà kan rẹ ni wọ́n fẹ́ fún wa ní Àlùkùránì.
Ẹ fún mi ìṣẹ́jú 2, ẹ jẹ́ kí n sọ̀kalẹ̀, mo fẹ́ lo fóònù kí n fi wo tọ́ọ̀ṣì.
All right, sir.
Màá padà wọlé ìsìn ẹjọ́ torí Ọlọ́run.
All right, sir.
Màá padà wọlé sí ẹjọ́.
Naam, ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Sọ̀rọ̀, ẹ má àfàṣọlá, ẹ mọ ayé àtọ́jà kọfẹ́ ló mú wá sí bẹ́ẹ̀ mọ́ àbí?
Mọ́mọ́.
Ok.
Rán mi létí, rán mi létí rán.
Olówó Èkó, ń fẹ́ béèrè question kan ni, ó rú mi lójú ni ẹjọ́.
Ẹ rán mi létí, olówó Èkó.
Ayé àti tó sọ pé bí á tì nǹkan máa ṣe máa mú mi wà bọ̀.
Naam, ṣé mo lè sọ̀rọ̀?
Nǹkan tẹ́yìn sọ tí yóò yá fa yẹn pé tó bá kọ nǹkan pé ibi ìbàyẹn sá ní kọ́ máa mutí, kọ́ máa mutí o. Ṣé àyà mi wá wà tó wá sọ pé ibi page 2 yẹn ta ní kọ́ máa mutí àti ní wọ́n lè mutí? Àwọn nǹkan yẹn ni mo mọ̀ pé yìí ní kọ́ lọ mú wa. So Mr. Gaza, ẹ lè ṣe máìkì yín.
Mo fẹ́ béèrè question kan ni, ó jẹ́ ti ń bọ́dà mi láti ẹ̀kan, mo ti gbàgbé kí n béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan. Mo ní orúkọ bàbá Muhammed, ṣèbí Abdullahi ló ń jẹ́? Olówó Èkó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní Muhammed ò bá bàbá rẹ̀ láyé tó fi kú.
Bẹ́ẹ̀ni, bàbá bàbá ẹ̀ ló
Pé wípé abòrìṣà ni bàbá ní ìdílé wọn.
Náà á sin òkúta, àwọn tó máa ń sin òkúta.
Tó máa ń sin òkúta. Bọ́ Muhammed sin Allah pé òun ni ọba kan ṣoṣo, bọ́ bàbá Muhammed abòrìṣà Abdullahi, because Allah tó wà bẹ́ẹ̀ ẹrú Allah. So bó wá ní Muhammed tí ò gbọ́n bá bàbá ẹ̀ láyé tó fi wá jẹ́ pé Allah yẹn lòun wá tẹjú mọ́? Àbí ṣé?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ yín yé mi. Òkè bí àwọn afá lè dá yín lọ, jẹ́ kí mi pa wọ́n.
Ok, because Allah
Àfá ẹ lè dá wọn lóhùn.
Naam, ṣé mo lè dáhùn sí ìbéèrè tí wọ́n sọ yẹn?
Bẹ́ẹ̀ ni, ẹ bá ń dáhùn.
Naam, òun ni pé ní àṣìṣe ńlá gbà ni ká kíyàn sọ wípé ní ànábì wa Muhammad ló mú Islam wá. Rárá, ànábì kọ́ ló mú Islam wá. Torí pé ní Islam ti ń bẹ nígbà tí ànábì wa Isa aleyhi salatu wa salam, táwọn Kírísítẹ́nì ń pè ní Jésù.
Táwa ló mú wá?
Islam lòun náà ṣe.
Ẹ má bínú. Ẹ àfà àfà
Àkọ́kọ́ nìyẹn.
Islam tó ní Jésù náà ṣe.
àfà Habib.
Gbogbo àwọn gbogbo àwọn ànábì Ọlọ́run tó wá pátápátá, Islam ní gbogbo wọn ṣe látòkè délẹ̀.
Ẹ jẹ́ bá afa ìṣọ àfà ẹni sùúrù, àfà. Ẹ fún wa lẹ́rìí pé Mùsùlùmí ni ànábì Isa, ìyẹn àkọ́kọ́. Ta ni Mùsùlùmí àkọ́kọ́ gbàtẹ́ ní kò kí ń ṣe ànábì? Ta ni Mùsùlùmí àkọ́kọ́?
Now, látòrí ànábì wa Adam aleyhi salatu wa salam.
Ẹ ṣe, ó yẹ fún wa lẹ́rìí yẹn.
Látòrí wa ànábì wa Adam aleyhi salatu wa salam.
Alẹ́ ìsàlẹ̀ wàsálà, bẹ́ẹ̀ ni, ẹ fún wa lẹ́rìí, ẹ ṣe.
Now, ànábì wa Adam.
So ẹ̀yin ẹni sùúrù, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, ẹ̀yin Christian, wọ́n ní Jésù náà, wọ́n ní Mùsùlùmí ni. So ẹ ṣe àfa, ẹ kàn tẹ́ tẹ̀síwájú.
Àwọn èèyàn, àwọn Kírísítẹ́nì ti ń sọ fún yín pé àrá ló máa pa yín.
Àfa àṣìlẹ̀, ẹ má bá wọn sọ, ẹ fílẹ̀, ẹ jẹ́ kọ́jú wọn bá wọn fà.
Ẹ ara ẹni tí ó bá ní ara, ẹni tó bá lára máa pa àwọn fámílì òun.
Ẹ má jẹ́ kó máa ṣépè fúnra wọn, ẹ jẹ́ àfa àṣọlá. Àfa àbíb, ẹ má bínú, àfa àbíb, àfa àbíb, ẹ má bínú, àfa àṣọlá, ẹ má dá kọ́mẹ́ǹtì.
Olówó Èkó, ẹni kọ́ fún mi lẹ́fídẹ́ǹsì o, ẹ mọ̀ pé tí n bá rí kà.
No, ẹ má ṣe ìyọnu, ẹ má ṣe ìyọnu, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, ẹ
Ẹ jọ ní kọ́mẹ́ǹtì, ẹ
Evidence wà bíbá,
jẹ́ kí wọ́n sọ gbólóhùn kan.
má béèrè, ẹ jọ, ẹ fi wọ́n lẹ̀.
evidence wà,
Ẹ ń kàlífà, ẹ ní
evidence
Ẹni kọ́ fún mi
sùúrù náà.
wà bíbá,
lẹ́fídẹ́ǹsì kí n lè rí kó lè dá mi lójú.
Ẹ Mr. Gaza, ẹ ní
evidence wà bíbá.
Ṣé kí n sọ̀rọ̀?
sùúrù, ẹ ní sùúrù. Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú bẹ́ẹ̀, ẹ fún wa lẹ́rìí.
Ah, ẹhẹ́n, ẹhẹ́n. Láti ànábì wa, látòrí ànábì wa Adam aleyhi salatu wa salam títí dórí ẹni tó ṣíkà wọn tí ń ṣànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Adam, bẹ́ẹ̀. Alẹ́ sàlẹ̀ wàsálà. Lórí Jésù náà, ẹ sọ́ délẹ̀ náà, lórí Jésù náà àti Jésù.
Ẹ jẹ́ mo sọ náà. Ẹ̀hẹ̀, dórí jẹ́ òun náà ni lẹ́yìn ìgbà tí Musa wá, tí Mose wá, tí wọ́n pè ní Moses, lẹ́yìn ìgbà tí Mose wá ní Jésù wá tó ń pè ní ànábì wa Isa alayhi salatu wa salam.
Ok, bẹ́ẹ̀. Mùsùlùmí náà dẹ̀ ní Jésù náà, bẹ́ẹ̀ ni. Ok.
Gbogbo àti ànábì àti Mose àti Jésù àti mùsùlùmí ni gbogbo wọn.
Ok, ẹ ṣe. So báyìí sìn, ẹ wá fún mi lẹ́rìí pé Ádámọ̀ Mùsùlùmí.
So ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa tẹ́ bá ti lè jẹ́ kí n ṣàlàyé tí ò ń ṣe pé
No,
Ẹ ẹ máa ẹni
bẹ́ẹ̀ wọ́n máa ti ọ̀rọ̀ sí mi
no, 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 ẹ má rojọ́, ẹ
ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ àfa
lẹ́nu.
evidence wá ni, ẹ má rojọ́, ànídìí ẹjọ́
àfa nǹkan tó ṣẹlẹ̀
Ẹ
mi, ẹ
pé
rárá, eléyìí
evidence wá.
ẹni sùúrù, àfa, àfa, ẹni sùúrù, àfa, ẹni sùúrù, àfa, ẹni ẹjọ, ẹni sùúrù,
tí ẹ máa gbọ́, ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, ẹni onílàákàyè ni.
Evidence wà
Ẹ
àfa, ẹni
bíbá.
jẹ́ kí n tẹ́ bá ti jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má sọ pé evidence kankan.
sùúrù, àfa, ẹni sùúrù náà, àfa, ẹni sùúrù, ẹni sùúrù. Níbí báyìí, tẹ bá fẹ́ ṣàlàyé, ẹ máa ti kọ́kọ́ sọ ááyà yẹn, wọ́n máa ti gbé síta ibi tó gbé àfa ṣọlá yìí sí, wọ́n máa bá yín gbé síbẹ̀, ẹ̀yẹn wọ́n máa ṣàlàyé lọ́n tì yín pé ànábì Ádámù mùsùlùmù ni o, kò jù bẹ́ẹ̀ lọ, Jésù náà mùsùlùmù ni o, kò jù bẹ́ẹ̀ lọ, bọ̀ tí ó yá àfa tẹ́ bá ti wá gbé síta, kí wọ́n máa ṣàlàyé lọ.
Ok, mò ń gbọ́ yín.
Ẹ ṣe.
Naam, ṣe máa gbọ́ mi?
Ẹ ibo áyà ò ní ká gbé jáde?
Ṣe ń gbọ́ mi? Ẹ máa gbọ́.
Àyà kí ni?
Àkọ́kọ́ ni pé ní ẹ pé mo sọ tẹ́lẹ̀ pé ní gbogbo ànábì Ọlọ́run mùsùlùmí ni wọ́n.
Áyà wo láti gbé jáde?
Ẹ máa gbọ́, rárá, ẹ dúró, ìbéèrè tí wọ́n béèrè ni mo fẹ́ dáhùn tí máa ṣe máa kì í ṣẹ̀ṣẹ̀ máa fún yín láyà yẹn.
Áyà wo láti gbé jáde?
Ẹ máa gbọ́, àkọ́kọ́ ni pé ní kò ń ṣe pé bóyá bí sọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ yìí, kò ń ṣe pé bí ẹ̀yin náà fẹ́ gbọ́.
Ṣé ń gbọ́? Kò ń ṣe pé fẹ́ gbọ́. Tó bá yẹ pé fẹ́ gbọ́ ni, ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀.
Àfa, ẹ má bínú.
Tó bá fẹ́ gbọ́ ni, ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀.
Tábà fẹ́ gbọ́ yín, àlùgbé yín sókè. Ẹ ní sùúrù, àfa. Nǹkan tẹ bá ń sọ, ẹ fún wa ní ẹ̀rí ká gbé síta la béèrè lọ́wọ́ yín. Ẹ má máa sọ pé àfẹ́ gbọ́ yín. Tábà fẹ́ gbọ́ yín, àní gbé yín sókè. Àfa, ẹ fún wa ní ẹ̀rí pé Ádámọ̀ Muslim ni, Jésù Muslim ni.
Ẹ máa ẹ dúró, ẹ dúró, ẹ gbogbo ẹ ṣe èmi ṣàlè léyìí, mi ì lọ bí kankan, kò síbi tí mò ń lọ, mo wà kánpé.
Ok, gbogbo ẹ jẹ́ kó ṣàlàyé, ẹ jẹ́ kó ṣàlàyé.
Kódà àwọn èèyàn ń pè mí, mò ń kọ̀ tiẹ̀ ni. Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ok, ẹ má bínú àfa, Ẹ wo bá yẹn máa ń ṣe bí àfa, máa pa máìkì fún yín, máa pa máìkì, máa pa máìkì.
Ìbéèrè tí wọ́n béèrè ooo.
Tẹ bá ṣàlàyé, tẹ bá wá mẹ́rin jáde, bá ṣe máa ń ṣe ń bíbà, ẹ máa wá bẹ gbogbo wa pé kẹ má bínú, ẹ lẹ́rìí o. Ìyẹn tí ẹ bá ti lẹ́rìí lẹ́yìn àlàyé. So ẹ tẹ̀síwájú, ẹ ṣe. Ẹ̀yin Christian, wọ́n ní Jésù ni wọ́n ní Muslim náà ni. Ẹ tẹ̀síwájú, àfa.
Naam, ẹ̀hẹ́, mo ìbéèrè tí wọ́n béèrè yìí ni pé ní à ṣebí ànábì wa Muhammad, òun wípé ní bàbá ẹ̀ Abdullahi ni bàbá ẹ̀ ń jẹ́. Wọ́n sì ní àwọn bàbá ẹ̀ wọ́n ń sin abọ̀rìṣà ni wọ́n. Ìyá àwọn làwọn pè ní pé ní ìyá Abdul Asnam, pé ní wọ́n ń sin kíni, wọ́n ń sin òrìṣà. Naam, ìpè ní báwo ni ànábì Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Ah, ooo.
Mo ń bọ̀, ẹ má sọ̀rọ̀. Ẹ má, mo kọ́ fẹ́ correct yín ni. Àsìnọ́mọ̀ tẹ dárúkọ yẹn kò kí ń ṣe òrìṣà, ère tàbí ṣìgìdì, nǹkan tó ń jọ́sìn fún nìyẹn. So mo kàn ní kí n correct yín ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kò ṣe ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, ẹni tí ó lágbọ́yé ẹ̀sìn dáadáa ní confirm.
Ìyàtọ̀ wà nínú ère. Èmi náà, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, mo lágbòye. Ẹ lè wá tú àsìnọ́mọ̀
Gidi pọ̀, wọ́n ní wọn lóríṣà nílẹ̀ Mẹ́kà,
Ẹ ẹ máa ẹ máa gbọ́.
Wọn ò lóríṣà ń bẹ̀.
òkúta ère.
Ère.
Agídí yìí náà ni agídí tí ò
Ẹ kàn ṣagídí ká máa gbọ́ ẹ mẹ́rin wá, ẹ
Ẹ máa gbọ́.
Agídí yìí náà ni.
mẹ́rin wá.
Ooo.
Ẹ wọ, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kọ́ ṣàlàyé lọ́fẹ́ ṣàlàyé.
Ah, ẹ jẹ́ kí n ṣàlàyé ní tí mo fẹ́ sọ.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹjọ́.
Naam, ipe ní tó bá ní asinam, tó bá ní asinam, gẹ́gẹ́ bá a ṣe kà á pé ní ya'budul asinam, pé wọ́n ń sin òrìṣà ló wọ́n ń pè bẹ́ẹ̀, pé ní ya'budul asinam. Tẹ́ bá lọ, ẹni tí ó bá ní Google Translator tó bá lọ wò ó, ihun tí ó rí ń bẹ̀ nìyẹn.
Wọn lóríṣà.
Tó bá jẹ́ báyìí báyìí ṣe máa bọ́lẹ̀, máa bọ́lẹ̀. Òkúta ṣìgìdì tí wọ́n sìn ní Mẹ́kà, wọn lóríṣà.
Òkúta wọn lóríṣà, wọn ní òrìṣà.
Ẹ wo bíbá tẹ́ bá ti lè sọ̀rọ̀ lórí nǹkan tẹ́ fẹ́ sọ, kẹ́ bọ́lẹ̀.
Ah,
Ẹ sọ̀rọ̀ Ádámù Muslim, Jésù Muslim, very simple.
ó dáa, ok. Ẹ má ẹ rárá o, ihun tí ẹ fi ní tẹ́ fi pa máìkì fún mi òun ni pé ní kí ló dé tí bàbá Abdullahi fi ń jẹ́ Abdullahi tó sì já sí pé ní ẹ kíní.
Bí yín léèrè kọ́ nìyẹn, àwọn kọ́ náà bí yín léèrè.
Àfa, èmi kọ́ mo bí yín yẹn, má ti lọ bẹ̀ yẹn.
Ìbéèrè tí wọ́n béèrè tí mo fẹ́ dáhùn nìyẹn.
No, àfa, ẹni sọ, ẹ má ti lọ bẹ̀, èmi kọ́ mo bí
Wọn bí yín léèrè
Mo wá fẹ́ ṣàlàyé fún yẹn, fún mi lẹ́ẹ̀ jẹ́ kí n ṣàlàyé.
yín nìyẹn, èmi kọ́ mo bí yín. No, no, àfa, máa fi yín lẹ̀. Nǹkan tí mo bí yín, ẹ sọ fún mi pé Muhammed kọ́ ni Muslim àkọ́kọ́, ẹ ní Ádámù ni.
Rárá, ẹ ẹhẹ́, tó bá rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí n ṣàlàyé.
Ẹ tún ní Jésù náà Muslim ni. Mo wá ní ẹ fún wa lẹ́rìí. Nǹkan tí mò ń sọ nìyẹn, kọ́kọ́ dá wa lóhùn, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kémi sọ ẹ̀rí fún yín.
Àfa Habib, ẹgbọ́n sókè, ẹ fún wa lẹ́rìí pé Ádámọ̀ Muslim ni, Jésù Muslim ni. Ẹ ṣe àmàpà máìkì fún yín.
Ẹ má ẹ dúró, ṣe ń gbọ́? Àní ẹ má ẹkùn mi ṣe ní tẹ̀lé play wàláì òun ní pé ní
Ta ló ẹ wo, ẹ wo gbogbo lé àwọn yín mọdúrétọ̀, ẹ lè já wọn báyìí sí wọn play yín. Ẹ̀yin lẹ sọ pé Ádámọ̀ Muslim ni, Jésù Muslim ni. Ẹ fún wa nínú Quran àbádìsí tó wà.
ẹ gbó àní gbogbo ànábì Ọlọ́run, gbogbo ànábì tọ́lọ́run bá àlékí ọlá rán wá sáyé, mùsùlùmí ni gbogbo wọn.
Ẹ fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí pé Ádámọ̀ Muslim ni.
Ẹ fún wa lẹ́fídẹ́ǹsì. Ah,
Ah, ẹ dẹ̀ parọ́, ẹ dẹ̀ tún dúró lórí ẹ̀.
Ẹ jẹ́ kémi fún yín lẹ́rìí.
Ah,
Ẹ jẹ́ kémi fún yín lẹ́rìí.
Ibo náà ti ń ké báyìí? Ta ló fẹ́ fún wa lẹ́rìí?
Ẹ jẹ́ kémi fún yín lẹ́rìí.
Ẹgbẹ́ odò lọ́wọ́.
Anybody ò kéré ẹ̀. Ẹ jẹ́ kí n fún yín lẹ́rìí.
Ókè, ẹ fún wa lẹ́rìí.
Naam.
Olówó Èkó, wọn ò tí ì dáhùn ìbéèrè mi o.
Ẹ Gaza, kò sẹ́ni tó lè dáhùn béèrè yẹn. Jẹ́ ká fẹ́ fi wọ́n lẹ́nu, wọ́n máa lọ, wọ́n máa bọ̀ ní wọ́n máa
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ìbéèrè wo nìyẹn?
jà lórí ẹ̀rí.
Ìbéèrè wo nìyẹn sọ? Ìbéèrè ṣe bẹ́ẹ̀.
No, ẹ má ṣe yọnu. Wọ́n ní Ádámọ̀ ní Muslim àkọ́kọ́, wọ́n dẹ̀ ní Jésù náà Muslim ṣe lẹ́rìí fún.
Ẹ̀rí wá
Ókè, yẹ fún wa. Ẹ ṣe.
nínú Suratul Baqara, Quran 2 verse 139.
Ok.
Okay.
Okay.
Gbogbo ilé ẹni bá fa ilé ìṣe fún wa lẹ́rìí lọ́wọ́ kan sìn. Afá àtẹ̀kọ́ yẹn ọkàn já gidi ni. Ah, ah. Ẹ fún wa lẹ́rìí nǹkan tẹ fẹ́ sọ, ẹ̀ lè ń jà.
Fásikíni, fásikíni.
One two. Wọ́n ń bọ̀, wọ́n fẹ́ lọ wọ́n gọ́gùn, wọ́n ń bọ̀.
Fásikíni. Google is your friend.
Quran 2 verse 139.
139.
Ó ti wà níbẹ̀, àfà.
Olówó Èkó, wọ́n ti tàn wá jìnnà, wàláì, wọ́n ti tàn wá, wọ́n ti tàn wá, àwọn ẹrú Muhammed, wọ́n ti tàn wá. Hello.
Àfà yẹn dà kọ́ sọ̀rọ̀ náà.
Wọ́n ń ṣáàtì lọ́wọ́, wọ́n ń ṣáàtì lọ́wọ́.
Ok, àwọn ni àánú sálù.
Bóyá Google ò gbé wa, wọ́n fẹ́ lọ Wikipedia.
Sheik, ẹ ṣe sùúrù, ẹ yẹ ká sáré dá Sheik Sadala, ẹ yẹ ká sáré dá ẹni yìí lóhùn tó rájẹ bá wọn gbé verse wọn sí ojú screen.
Gbogbo ilé tó táfà yẹn tó dé, wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ logic yẹn láti last year ni o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìyẹn ló pè Muslim, wọ́n á ní Jésù Muslim, Ọ̀rúnmìlà Muslim ní. In fact, èmi náà Muslim ní, fóònù Muslim, kọ̀ǹpútà Muslim, omi Muslim, òkúta Muslim, iyẹ̀pẹ̀ Muslim.
Ìyẹn kọ́lẹ̀ sí yìí o. Ibẹ̀ kọ́lẹ̀ sísà o.
Nǹkan tẹ́ sọ nìyẹn ní Quran 2:139.
136 mo pè.
Ok, ẹ tó bá wá ṣe 136, ok.
Ṣé ti
Ẹ̀hún, ṣé Elégùṣì lẹwà ní? Ṣé wà ń bíṣì ni?
Kílẹ̀?
Ṣé wà létí omi?
No, ẹ bẹ́ẹ̀ ni, etí omi mo wà sà.
Ok, ààyè lẹ́ ń jáyé Elégùṣì nìyẹn.
Ẹ̀hẹ́.
Ẹ kà.
Kúlù amanna billah. Ṣé kí n tú?
Ẹ kà á kẹ́ tú náà.
Kúlù amanna billah wama unsila ilayna wama unsila ila Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba wal asbat. Ọlọ́ọ̀bá ni kúlù amanna billah, ẹ máa sọ pé agbàgbọ́ pẹ̀lú ọlọ́ọ̀bá. Wama unsila ilayna, àti tí ọlọ́ọ̀bá tó sọ̀kalẹ̀ wà fún wa. Wama unsila ila Ibrahim, àti tí ọlọ́ọ̀bá tó sọ̀kalẹ̀ fún ànábì wa Ibrahim, wa Ismail, àti ànábì wa Ismail, wa Ishaq, àti ànábì wa Ishaq, wa Yaqub, àti ànábì wa Yaqub, wal asbat, àti àwọn ọmọ ìyá rẹ̀. Wama utiya Musa, àti tó sọ̀kalẹ̀ fún ànábì wa Musa, wa Isa, àti ànábì wa Isa. Wama utiya nabiyyuna min rabbihim, àti gbogbo tó sọ̀kalẹ̀ wá fún àwọn ànábì rẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. La nufariqu bayna ahadin, kò sí yàtọ̀ láàrin àwọn ànábì Ọlọ́run. Wa nahnu lahu muslimun, mùsùlùmí ní gbogbo wọn. So ẹ̀rí nìyẹn pé gbogbo àwọn ànábì Ọlọ́run mùsùlùmí wọn látọ̀.
Olówó Èkó, ẹ wo nǹkan tó wà níbí.
So ẹni sùúrù, ẹ jẹ́ ká bèrè, ta ló sọ̀rọ̀ ń bíbá yìí? Ta lẹni tó sọ̀rọ̀ bíbá yìí? Àfa.
Náà.
Ta lẹni tó sọ̀rọ̀ nù nǹkan tẹ kà ń sìn?
Ọlọ́ọ̀bá ni, ọlọ́ọ̀bá ló sọ̀rọ̀.
So Ọlọ́run ló sọ pé Muslim ni wọ́n. So tá bá ibòmíì, so Ọlọ́run ló ní Muslim lọ́wọ́ ẹni, ṣáwọn ènìyàn ló ní Muslim lọ́wọ́?
No, ó fojú ojú hàn gbagba pé kò sí, torí ẹ̀sìn àbáláyé
Olówó Èkó.
No, ẹni sùúrù, ta tó lọ bẹ̀ ms ẹ̀jẹ̀ kìíní yẹn, because tó bá wo kìíní a máa yíká ti wà.
Islam.
Bọ̀ ṣé ẹ gbọ́ nǹkan tó sọ?
Ẹ kò
Wọ́n ní ṣe ẹ máa wí ẹ̀yin Muslim.
Hello.
Ṣe gẹ́ẹ̀tì kan tí ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Ṣé ó believers ẹ máa sọ ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bá wa kà, ẹ máa bá wa lọ nǹkan tó kọ síbẹ̀ yẹn o. Ẹ̀yin Muslim tẹ́ ẹ gbàgbọ́, ẹ máa sọ pé ní ti Allah And nǹkan tí Allah fi hàn wá ni pé ó fi hàn wá
We believe in Allah.
Ọlọ́ọ̀bá ní sọ̀rọ̀.
pé ẹni sùúrù, ẹ jẹ́ ká tó àfa, ó fi hàn wá pé Abrahamu, Ismaili, Isiaka,
Allah ló sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n lo Allah.
Hello.
Jacob àtọ̀wọn ọ̀randíran wọn ọmọ ọmọ wọn, pé látọ̀dọ̀ Moses dọ́dọ̀ Jésù, ó jíṣẹ́ ni wọ́n sọ̀rọ̀ wọn Allah. So báwo ni ẹ ṣe gẹ́ẹ̀tì nǹkan tẹ̀ sọ ni pé kẹ́lẹ́ mọ̀ pàwọ́ pẹ̀lú ní àfa?
Sà Sà, mo mọ̀ ẹ wà pẹ̀lú mi. Sẹ́rí iṣẹ́ ọmọ tí ẹ kọ́ sí bíbáyìí? Tẹ́ ń gbọ́
Ẹ gbọ́ ọ̀rọ̀ òun láti kà fún yín. Ẹ̀yin mùsùlùmí, ẹ máa sọ pé ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ gbàgbọ́ nínú Allah, nǹkan tá a fi hàn yín ẹ
Ẹ mo ti kọ́ ìtumọ̀ tí ẹ tú sí.
Nǹkan tó wà níbẹ̀ nìyẹn.
kà fúnra yín náà, òun ni mò ń sọ.
Nǹkan tó wà níbẹ̀ nìyẹn, kò kí ń ṣètumọ̀ tán
Ẹ mo mọ̀ pé mo mọ̀ pé tó wà
Àwa
tún sọ.
bẹ́ẹ̀.
mọ bíbá nǹkan tẹ́yìn sọ yàtọ̀, ẹni Muslim ní gbogbo wọn nǹkan tó sọ.
Nǹkan tó wà níbẹ̀ nìyẹn.
So nísìnyí tá a bá fi hàn yín pé Muhammadu ní Muslim àkọ́kọ́ ńkọ́, ṣe máa fi Islam lẹ̀?
Kì í ṣe Muhammad Muslim àkọ́.
Tá a bá fi hàn, ṣe máa fi Islam lẹ̀?
Ẹ mẹ́rì wá, tẹ́ bá ti mẹ́rì wá.
Ok, ṣe máa fi Islam lẹ̀?
À ń lè fi Islam lẹ̀ láyé, Ọlọ́run lè fi Islam lẹ̀.
Ẹ bọ́ nǹkan táyà mọ̀ la fẹ́ kọ́ yín náà.
No, ẹ̀yin ẹ̀ kan fi hàn mí pé ibi tí ó sọ pé Muhammad tó sì jẹ́ nú ibi tí mo mọ̀.
Ok, so ẹ jẹ́ ká bèrè báyìí lọ́wọ́ yín, kí ni ìtumọ̀ Muslim?
So Muslim, mùsùlùmí ni. Wípé Muslim Muslim ni pé mo juwọ́ ju sẹ́lẹ̀ fún Ọlọ́run bá oúnjẹ Muslim.
Ẹ báwo, kí ni ìtumọ̀ Muslim? Ẹ get ẹ get fún Allah, ẹ ṣe.
Fún Allah.
So ms ẹ ṣí Quran 39:12, ẹ ṣe.
Ìṣọlọ.
So bẹ́ẹ̀ ṣe mọ̀ túmọ̀ ẹ̀yẹn ló jẹ́ ká fẹ́ gbé síta fún yín.
Ok sir.
Rẹ́ lómi kò mọ̀ tó mọ Muslim, tẹ́ bá sọ pé kí ni Muslim, á kàn máa wí kò.
Bẹ́ẹ̀ni.
So lọ́jọ́ mi tó bá sọ pé Jésù Muslim ni, ẹ má tẹ̀lé nu, wọ́n múlẹ̀ fún mi.
Àyẹ̀wò. You know, ṣé kí n tó mú sọ àmì wá?
Ọ̀gá tó ní mi lè fẹ́ mú wa.
Quran 39:12.
Ẹ jẹ́ ká yìí ẹ kọ́kọ́ wo ilé iná náà, so ó yẹ ká bíbá ẹ̀rọ.
And I am commanded.
Ms, ẹ jẹ́ kọ́ wọn kà, ẹ jẹ́ kọ́ kà kọ́ lè jù.
Okay, wa umirtu bi an akuna awwala al-muslimin.
Yeah, two.
Wọ́n dẹ̀ pa mí láṣẹ kí n jẹ́ mùsùlùmí àkọ́kọ́.
So kí wàá lẹ rí sí nǹkan tẹ́ tún síta ń sìn àfà?
So Anabi Ibrahim ló sọ̀rọ̀ yẹn.
No, Ànábì Muhammadu ni.
Àyà ẹ̀gídà tó jẹ́ pé Anabi Muhammad.
Ta ló gba revelation
Ok, ẹni sùn ms tó lọ, ẹ̀yin tẹ́ sọ pé ànábì kí lẹ ló sọ̀rọ̀ Ibrahim. Ó yẹ fún wa lẹ́rìí pé Ànábì Ibrahim ló sọ̀rọ̀.
Ẹ tẹ́ bá wo súrà tí àwọn àyà tó wà níwájú.
Kí ló tẹ́ máa ń ṣe báyìí? Wọ́n fún yín ní nǹkan, ẹ tún ń sọ nǹkan tí ẹ rí.
No, sà, ẹ ṣe sùúrù. Ṣé rí Quran?
Ó yẹ mo wà pẹ̀lú yín.
Sà, àṣẹ ń gbọ́ mi.
Mo wà pẹ̀lú yín.
Ok, Quran ìtumọ̀ kan ní ó ti máa bá bọ̀ kó tó kan kínní ìtumọ̀ ilé.
Ok.
So tẹ́ bá lè jẹ́ kí n rí àyà tó síwájú ilé tó jẹ́ àyà 11. So Máa fi hàn pé máa jẹ́ yẹn pé àwọn Ibrahim sọ̀rọ̀.
Tó jẹ́ 11. Ok. Àwọn ọmọ abáyé ń gbèsè pamọ́ sí.
Mo ní àǹfààní, ẹ jẹ́ kí a lọ sí kódà àyà yẹn a lè dé láti Quran 10.
Ok.
Ẹ jẹ́ ká lọ láti Quran 10 kó lè bá àyè kẹ́ lè bá mọ̀ pé Muhammad ló wà ń bẹ̀.
Ok, ms bá wọn ṣe.
Jésù Muhammad. Ok. Èmi náà wà pẹ̀lú
Ẹ̀yin Christian, Jésù Muslim ni o.
Sọtíyá.
Yeah.
Ok. Ẹ
Ẹ padà ms.
Ẹ sọ.
Ọ̀ya.
Ọlọ́run bá ní kúlìyà ìbáàdì alladhina amanu ttaqu rabbakum lilladhina ahsanu fi hadhihi dunya hasana wa ardullahi wasi'atun innama yuwaffa as-sabiruna ajrahum bighayri hisab. Kí n tún.
Ta ní bá sọ̀rọ̀ ń bẹ̀ yẹn? Ṣé Muhammad kọ́ náà bá sọ̀rọ̀?
Ẹ Muhammad ni Ọlọ́run bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó yẹ jẹ́ ká àfẹ́ pẹ́ńbẹ́, ó yẹ jẹ́ ká padà sẹ́lẹ̀ fún un.
Ọyá ọyá, mọ̀ sí mọ̀ sí mọ̀ sí.
Ẹ jẹ́ ká lọ sẹ́lẹ̀ fún un.
Ok, 11.
Ọ̀rọ̀ tó ń bá bọ̀ náà nìyẹn o.
Ok. Kúl inni umirtu.
Kúlí.
Ó ní kúl inni umirtu an a'buda Allaha mukhlisan lahu ddin.
Ẹ̀hẹ̀, tó ti yé báwọn, òun náà ní sí ń sọ̀rọ̀ bọ̀, ó yẹ já lọ sí 12.
Ẹ bẹ́ẹ̀. Ok.
12 rẹ̀ nìyẹn.
Wa umirtu li an akuna awwala al-muslimin.
Tẹ́tírí pé Muhammad ló ń sọ̀rọ̀ bọ̀.
Kì í ṣe Muhammad sọ̀rọ̀. Ẹ ṣe sùúrù.
Ìbẹ́ ilẹ̀ pé Muhammadu ní tẹ̀sí ẹ tún ṣe ẹ̀hẹ́n.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù sá.
Àwọn ará bíi ó ti ẹ̀ fà ó sún mi.
Irọ́ yín ti pọ̀ jù, irọ́ yín ti pọ̀ jù.
Ẹ jẹ́ pa máìkì. Wọ́n tún bá yín lọ láti 10. Ah, no, no, no.
Ah, ah.
Ta
Hello, hello, hello.
Àyà bíi mẹ́ta ni wọ́n ti fi hàn yín nísìn. Ah, ah.
Ṣé kí n sọ̀rọ̀ sà? Ṣé rí àwọn àyà míì wà tó jẹ́ pé ó máa ń ní ìdí tó fi sọ̀kalẹ̀ gangan, ó máa ń ní asbabu nusul. Ṣé gbọ́? Ṣé gbọ́ tí mo sọ? Ó máa ń ní ìṣẹ̀lẹ̀ kan
Irọ́ pọ̀ pọ̀ pọ̀, irọ́ àwọn eléyìí gẹ́gẹ́ ló yẹ ká máa pè ní irọ́ pọ̀ jù. Irọ́ pọ̀ jù gidi tààrà, irọ́ pọ̀ jù.
Irọ́ pọ̀ jù báwo? Nínú ẹ̀sìn Islam kò ṣe rọ́ bẹ́ẹ̀.
Hello,
Ẹ̀yin gẹ́gẹ́ fún alára yín, agbé alákọ̀ọ́kọ́ wa, àníta ní bá sọ̀rọ̀ ẹni Muhammad.
Hello, hello, hello.
Agbẹ́lẹ̀ kejì wa, àníta ní bá sọ̀rọ̀ ẹni Muhammad. Àwa agbẹ́lẹ̀ kẹta wa, ẹ wá ní rárá. Ẹ tún wá ní ó ní sábàbù nùsùl. Muhammad làkọ́kọ́, sẹ́fẹ́ gbọ́ mi, Muhammad làkọ́kọ́ ẹni tó sọ pé wà umiritu an akuna awwalul mu'minin.
Kì í ṣe
Wọ́n pa mí láṣẹ kí n jẹ́ àkọ́kọ́ mùmìnì. Torí pé ń bá àwọn ìjọ sọ̀rọ̀ ní sẹ́tìrí pé ń bá àwọn ìjọ sọ̀rọ̀ bọ̀ láti wájú ni.
Ok, mo ti gbọ́ ti yín.
Tó ti yé yín, kúlíyà ìbádí Ó yẹ kẹ́ ti mọ̀ pé yín bá àwọn ìjọ rẹ̀ sọ̀rọ̀ bọ̀ ni.
Kò yé
Sà sẹ́rí kúlíyà ìbádí.
Ṣe Muhammad ni tó bó ṣe rí nìyẹn, kì í ṣe Ibrahim.
Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sà.
Ìjọ wo ni Ibrahim ní? Tó bó ṣe rí nìyẹn.
Sà, ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà. Ṣé kí n sọ̀rọ̀? Hello. Wọ́n ní kúlíyà ìbádí, sọ fún àwọn ẹrú sí mi pé ànábì gan ní sọ̀rọ̀ sẹ́gbọ́. Ọlọ́ọ̀ba ló sọ̀rọ̀ yẹn pé kúlíyà sọ fún àwọn ẹrú sí mi.
Àwa ní bá sọ̀rọ̀.
Ẹ ó ń bá ànábì sọ̀rọ̀ ní pé kó sọ fún àwọn àwọn tó àwọn ẹrú sí ẹ̀.
Ẹ̀hìn ibi tá à ń sọ fún yín náà nìyẹn. Táwa ní bá sọ̀rọ̀.
Ọlọ́ọ̀ba yín bá ànábì sọ̀rọ̀ pé fún àwọn ẹrú sí ẹ̀.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
So Muhammad náà ni àkọ́kọ́ mùsùlùmí, so kì í ṣe
Hello?
Sà, ṣé mo lè béèrè béèrè?
Abraham ní bá wí bẹ́ẹ̀ yẹn.
Hello?
Ṣé mo lè béèrè béèrè?
Ẹ̀dá.
Sheik, ẹ dúró máa
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. So nísìnyí, ṣé ta ló ń bá wí bẹ̀ yẹn?
Ṣé mo lè
Ta ni Muslim àkọ́kọ́ báyìí sìn?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹni sùúrù.
Ṣé mo lè béèrè béèrè?
A rí comment yẹn ní tó bá bí wa dáká gbé yín. Ẹni sùúrù, ó máa kàn yín. Ẹni sùúrù.
Ànábì Ibrahim lọ́wọ́ bá wí bẹ́ẹ̀ sà, kò jù báyìí lọ. Ká má pẹ̀lú rẹ̀.
So ẹ mọ̀ ló máa ṣẹlẹ̀ ìgbà tẹ́ni ti parọ́ ojúkorojú tó ti fẹnu ẹ̀ sọ pé Muhammadu ni tó dẹ̀ yìí ń parọ́. Èmi rò bí arú èèyàn bẹ́ẹ̀ tán ọmọdétọ̀ kan lè rí ẹ̀mọ́ kàbá. Because nǹkan tẹ́ kà fúnra yín, wọ́n lọ fún yín láti verse 2.
Bó ṣe rí nu ẹni ẹwà sincere onírọ́.
Irọ́ ni rubbish lẹ́ ń ṣe.
Ẹ kà dẹ́lẹ́ẹ̀kẹta.
Rárá, ẹ lè ẹ fílẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ kàn lè máa challenge ẹ fara ẹ ní sùúrù.
Gbẹnu sàn já gbọ́rọ̀ jàre.
Ẹ ń rọ̀fọ̀ ẹ ní ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ó ṣe bí ó kàn já wọlé lẹ́ẹ̀kan náà.
Ah, ọ̀dẹ̀ ní rubbish lẹ́ ń ṣe gbogbo yẹn ní làákàyè, orí yín ti dàrú.
Farabalẹ̀ jọ kó jẹ́ kó já gbọ́rọ̀ tó kàn já wọlé lẹ́ẹ̀kan náà.
Rubbish lẹ́ ń ṣe.
Ẹ ẹ dúró de
Ìyẹn ní
Bí ẹran tá fokùn sí
Sheik
wújà, ó ní
lọ́rùn.
Alikunzu.
wújà, ẹ̀dẹ̀ ń ṣe rubbish.
Tó o báwọn èèyàn bí báyìí ni ṣéèkì sàdálà àbí ṣéèkì sàdálà wà ń bí báyìí náà o.
Ẹ jẹ́ kó farabalẹ̀ sọ̀rọ̀. Rubbish lẹ́ ń ṣe. Ah.
Dèdè ọkàn sáré jáde, ọkàn sáré jáde dé sọ̀rọ̀.
Ó ti ń bèbún comment section, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Òpònú ni ọ̀dẹ̀.
Ó ń já mi lára jẹ o.
Hello.
Jesus is a Muslim.
Ya ẹ̀ ló ṣéèkì kan wà sálẹ̀, ó dà pọ̀ àwọn ọ̀lọ́ fẹ́ sọ̀rọ̀.
Hello.
Ẹ kálẹ́.
Now, ẹ kálẹ́. Hello.
À ń gbọ́ yín ṣàṣe.
Ẹ lọ, à ń gbọ́ yín wà pẹ̀lú yín.
Now, apátàrọ̀. Lórí ètò tí mo come across online ni mo ní kí n dá sí. Ṣé wà pẹ̀lú mi?
Ẹ káàbọ̀ sà.
Now, èmi náà ní ìbéèrè before kí tó dáhùn sọ̀rọ̀. Because mo kàn bá ní láàárín.
Ok, so ẹ jẹ́ ká ṣàlàyé fún yín nǹkan tá à ń ṣe yìí. Ìbéèrè wa ò kí ń ju lórí Muhammed Allah, Arabic, Saudi, Hadith, Quran, nǹkan tá à ń ṣe ń bí ni ṣẹ̀gẹ́t.
Okay. Okay. Now, kí wá ní ìbéèrè yín báyìí lórí ẹ̀?
Àwọn àyàtà kà pé Muhammadu jí pátá, so a fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tó fi jalè, bí wọ́n fẹ̀sùn kan ní akábì kan náà pé ó gbàyàwó ọmọ ẹ̀, àrí pé Muslim máa wọná. Gbogbo àwọn nǹkan yẹn la rí làwọn òwúyà tó yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òjíṣẹ́ Allah ó lọ jí, ó jalè, ó yẹ gbọ́ nǹkan yẹn là ń gbìyànjú àti la fẹ́ ní mọ́ọ̀sì.
Ẹ number one, ṣé lè bá mi gbé àyà yẹn jáde? Àkọ́kọ́ ni pé ṣẹ́jú ohun tí wọ́n ń pè ní ẹ̀sìn Islam, òun ni pé wà dínú Yusuf.
Ms lè bá wọn débẹ̀ yẹn sí Quran 3161 yẹn, àwọn máa lè ṣàlàyé fún wa dáadáa, àwọn nímọ̀.
Ọ̀rọ̀ ọmọ kọ́ leléyìí, kò sẹ́ni tó nímọ̀. Quran kí ni?
Islam yẹn jẹ́ ẹ̀sìn àfẹnujẹ́ nìkan lẹ́ni orúkọ, ó wá jẹ́ ẹ̀sìn apànìyàn nínú.
Náà? Hello?
Wọ́n ti gbé wá àfà Quran 3:1 6.
Tí bá yín gbé sí i.
Quran 3, ó ní wàmọ́ kánà lébà ní Israel, àbí? Ah, ṣẹ́rí ibi tí ẹ gbé jáde yẹn, gbogbo ẹ̀ ló ní sábàbù nùsùl tó fi ń ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ni pé bóyá kò yé yín, ohun tó ń pè ní sábàbù nùsùl òun ni pé ohun tí nǹkan yẹn fi ṣẹlẹ̀ gangan. Suratu Ali Imran, àbí?
Ó ń sọ fún wa pé wàmọ́ kánà lé nàbíyì an yagulla wàmọ́ yagullu ya'ti bima galla yawmal Qiyamah summa tuwaffa kullu nafsin wama kasabat wa hum la yuzlamun. Kí Ọlọ́run sọ ń bẹ̀ ni wípé ibi tí mo fẹ́ jẹ́ kó yé yín ni pé èmi fẹ́ gbé lọ bí sábàbù nùsùlù àyà yẹn. Kí ló fà á tó fi ṣẹlẹ̀? Kí ni ìdájọ́ tó wá lórí ẹ̀? Ó ní kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan, ṣé ń gbọ́ mi, láti jí mú nínú ọ̀rọ̀ ogun síwájú, ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀, kí wọ́n tó pín nínú ọ̀rọ̀ ogun, nínú ọ̀rọ̀ ogun tí wọ́n ti lọ jagun, pé kò lẹ́tọ̀ọ́ pé kó jí. Mo gbẹ́ ń gbọ́ mi, kó tó di pé wọ́n pín. Wọ́n ní tó bá wá jí, ó máa dá padà, kì í ṣe kó jí o, ṣé ń gbọ́ mi o?
Ajagunta number one.
Hello?
Yes sir, à ń gbọ́ yín sir, Ajagunta. À ń gbọ́ yín sir.
Ajagun tàpọ̀ kì í ṣe pé ó jí o. Bóyá ọ̀rọ̀ ogun kọ́kọ́ yé wa. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé kankan ni pé al-Islam, Islam ò dé lórí ọ̀rọ̀ ohun tí kò wá ní ìrọwọ́rẹsẹ̀, ṣé ń gbọ́? Nítorí pé kí ni nígbà ayé kó tó di pé Islam dé sílùú Mọ́kà ní asiru jahiliya, nígbà ìtí ìgbà ẹ̀sìn, ẹ jẹ́ n gbọ́.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú, ẹ má yẹ ká tí ì bọ̀ sí ìtàn yẹn. Ẹ jọ̀ọ́ sá, ẹ jẹ́ ẹ ìṣàlàyé bíbá yìí fún wa, ó máa lè yé wa dáadáa. Ẹ má bínú sá.
Ṣe rí kó tó lè yé yín, a ní láti ṣàlàyé, nítorí pé kí ni tí a bá ṣàlàyé láti bẹ̀rẹ̀ wá nǹkan máa mú lórí. Dákun, ẹ bá mú tẹ̀ máìkì ẹ jọ̀ọ́. Àyà tẹ́yìn gbé jáde yìí, tẹ́ gbé jáde yìí, òun kọ́ ni evidence, nítorí pé kí ni Alukur'an ó wà nínú ẹ̀ tó jẹ́ kísọ̀, tó jẹ́ ìtàn, ṣé ń gbọ́ mi, tó máa sọ ìtàn àwọn tí wọ́n ti ṣíwájú. Nítorí pé kí ni wọ́n pa ìtàn àwọn tó ti ṣíwájú fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n pa ìtàn yẹn fún Anabi, kò ṣojú Anabi. Ìtàn yẹn ni wọ́n pa fún Anabi tó ń bẹ nínú Alukur'an. Ìtàn wà nínú Qur'an tó jẹ́ ìtàn. So Ìsìláàmù yìí kò wá lọ́wọ́ ní ọ̀nà tó jẹ́ pé ní tó rọrùn, nítorí pé kí ni ohun táwọn èèyàn ò kì í ṣe tẹ́lẹ̀, a fẹ́ sọ wípé kí wọ́n máa ṣe, ẹ mọ̀ pé yóò nira. Ìnira tí ó fẹ́ gbé wá yẹn lọ́lọ́run fi wá ń kìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn ànábì, tí wọ́n gbà fún ànábì pé kò tọ́ fẹ́nìkan nínú yín láti jí nǹkan ogun síwájú kí wọ́n tó pín, nítorí kò yé wọn ohun táwọn ti ń ṣe tẹ́lẹ̀ kí Islam tó dé ni. Islam fẹ́ correct wa wípé àwọn nǹkan wọ̀nyí ò dáa.
Ẹ má bínú, ẹ má bínú. So níbí báyìí, ẹ ń sọ fún wa pé àwọn ọmọlẹ́yìn ànábì ni wọ́n ń bá wí pé ẹ má jí nǹkan ogun lẹ́ ń sọ ń sìn àfà sheik.
Naam. Ẹ mọ̀ pé ó ní nàbí.
Torí tá a bá ka bíbá yìí, wọ́n ní kò tọ́ sí ànábì Ọlọ́run kí wọ́n fi ẹ̀sùn olè kàn nínú nǹkan tó mú bọ̀ ní ogun. Ẹ̀yin ní nǹkan tí Allah ń sọ pé ó ń sọ fún ọmọlẹ́yìn ànábì pé kó má mú nǹkan ojú ogun.
Hello.
Ọ̀rọ̀ yìí ti ń yàtọ̀ sá.
Ọ̀rọ̀ àtọ̀rọ̀ ẹ̀rọ làbí.
Sheikh, salaam alaikum.
Nàwúdù, ẹ jẹ́ kó ṣe tán náà.
Salaam
Sheik, ọ̀rọ̀ yìí ti ń yàtọ̀, sheik.
Naam, mo gbọ́ yín. Ṣé kí kọ́kọ́ tú àyà yẹn fún yín kẹ́ lè gbọ́?
Ẹ̀yin ní àwọn ọmọlẹ́yìn ànábì ni wọ́n bá Ẹ bọ̀ tẹ́ bá tún fún wa dáadáa, ẹ ti ń tú lọ bò mí sá.
Ó ní kò tọ́ fún ànábì kan. Ẹ máa gbọ́, ó ní kò tọ́ fún ànábì kan láti jí mú nínú ọ̀rọ̀ ogun
Ẹ̀yin wá lọ́mọlẹ́yìn ẹ̀. Ẹ ṣe sọ́nsìn nìbò tẹ́lẹ̀ lọ́wọ́ ọmọlẹ́yìn ẹ̀ ló ń fún ní kìlọ̀, ó ń ṣọmọlẹ́yìn ẹ̀.
síwájú kí wọ́n tó pín.
Ànábì ní bí kọ́fẹ̀sùn lè kọ́.
Mo ń ṣe ànábì wa Muhammad, ó ti yé.
Irọ́.
Ànábì wa Muhammad.
Ẹ ní sùúrù, Mr. Niyas, ẹ jẹ́ kí sheik ṣe tán. Tí sheik bá dẹ̀ pé bí a sheik fẹ́ kẹ́yìn sọ̀rọ̀ làwọn bá yẹn sọ̀rọ̀, ẹ jẹ́ kí sheik délẹ̀, ẹ jọ̀ọ́. Sheik, ẹ tẹ̀síwájú.
Ṣe rí? Naam. Ó ní kò tọ́ fún ànábì kan láti jí mú nínú ọ̀rọ̀ ogun síwájú. Ibi tí mò ń jẹ́ kó yé ni pé ìtàn ni wọ́n pa fún ànábì, kì í ṣe ànábì Muhammad sallam ni wọ́n ń bá wí. Àwọn ànábì kan ṣe síwájú.
Ànábì wo náà tó ń jagun? Ànábì wo ló wá jagun tó jásí pé ó fi ẹ̀sìn múlẹ̀?
Ànábì wo ló tún jagun?
Kò sí ànábì, kò sí ànábì tí ò jagun, kò sí ànábì tí ò jagun.
Hold on, hold on, hold on, hold on. Èmi náà ń bá wí yẹn. But
Kò sí ànábì tí ò jagun.
Ànábì bàbá bàbá ló ṣíwájú.
ẹ hold on, hold on. Ìjọ́jú ànábì Muhammadu sẹ́yìn pé kò tó mi o, lórí burúkú náà ànábì o. Ànábì bá wò ànábì wò.
Ms, ẹjọ ẹ bá wa gbé kinní ẹ jáde kọ́mọ̀ pé a lẹ́rìí fún nǹkan tá à ń sọ. Torí Ẹ̀hún tí bí Giovanni tms bá ms ẹ bá wa gbé jáde.
Bijos.
Ṣéèkì sọ pé ànábì Muhammad kọ́ ni wọ́n bá pé wọ́n sọ sítórì fún ànábì Muhammad ni. Ẹ jẹ́ káwa wá gbé jáde. So káwọn yẹn wá pé ànábì Muhammad ni wọ́n.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ mi, mo fẹ́ kú nígbà ẹjọ́.
So ó yẹ jẹ́ ká kà. Ó yá, ms.
When some red When some red velvet clothes went missing on the day of Badr,
Àgbọ̀dọ̀dà ms.
Ẹ gbé wá ní Arabic, Arabic ní gbẹgbẹ.
Nígbà tí a Ẹ jẹ́ ká kọ́kọ́ kà á, máa bá yín fi Arabic sí.
Arabic ń gẹ gbé wá.
Ẹ á máa rí fi ti tó ní Arabic sí, ẹ ká kọ́kọ́ ka ilé lọ.
Ẹ lè yẹ̀ wò lọ́dọ̀ yín, Al-Jalalain là ń kà yìí.
Ó yá, ms.
When some red velvet clothes went missing on the day of Badr,
Nígbà tí pátá pupa sọnù lójú ogun tó ń pè ní ogun Badri,
and some people began to say,
àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní wípé,
"Perhaps the prophet took it."
Ó jalè ńbẹ̀ yẹn, ó jalè ńbẹ̀ yẹn. Wọ́n ló gbé wìrì alọ́kó ló ń kígbe. Ẹ tẹ̀síwájú.
The following was revealed.
Wọ́n ní lẹ́yìn náà ni wọ́n wá sọ àyà kalẹ̀.
It is not for a prophet to be fraudulent,
Ẹ̀rí wọ́n ní lẹ́yìn náà ni Allah wá sọ àyà kalẹ̀ pé kò bójúmu kí Muhammadu máa ṣe yahoo yahoo, alọ́kó ló ń kígbe, bíi jìbìtì 419.
meaning to attribute fraud to him,
Ṣẹ̀gbọ́n bí àwọn ọ̀wá ẹ̀kọ́ wa bá pé ó wá ń lù wá jìbìtì, ó ń jalè, ó ń gbé wìrì.
to be treacherous with regard to the spoils.
Àwọn nǹkan àlùmọ́ọ́nì ogun tí wọ́n kó kọ́ wá rí pé Muhammadu ló lọ ń jí, ló lọ jí pátá pupa ń bẹ̀.
So do, so do not presume this of him.
Wọ́n ní kẹ́ má ṣe ro eléyìí, kẹ́ má fi eléyìí fi ìwà ẹ̀sìn, kẹ́ má ṣe fi wò.
Whoever defrauds shall bring what he has defrauded on the day of resurrection,
Ṣé ń gbọ́? Allah wá ní ẹni tó bá ẹni tó jí nǹkan yẹn, tó bá di ọjọ́ ìdájọ́ bí wọ́n á mú wá pẹ̀lú nǹkan náà.
carrying it around on his neck.
Wọ́n á wá gbé pátá tẹ́nìyẹn jí, wọ́n á gbé sọ́rùn ẹ̀.
Then every soul, the fraudulent and the otherwise, shall be paid in full.
So wọ́n ní gbogbo ẹ̀mí tó ṣe nǹkan náà, ẹ̀mí yẹn á kéré iṣẹ́ ọwọ́ ẹ̀.
Yes, kò jù yẹn lọ.
So ẹ wá sí àdìsí tó ṣàlàyé dáadáa fún wa tí àṣekì náà wà lè ka lárúbáwá ẹ̀ lélẹ̀. Ẹ jẹ́ ká wá ka ms, àwọn náà máa ka lárúbáwá ẹ̀.
Narrated.
Hello, hello, hello. Hello, hello, ẹ má tí ì lọ jìnnà.
A ti fẹ́ kà. Ok.
Ẹ ṣe sùúrù.
Ok, sir.
Ẹ̀rí number one. Nǹkan tẹ̀yìn ohun tẹ́ ẹ gbé kínní ìjókòó sílẹ̀ fún, ẹ sọ wípé ẹ fẹ́ correct, àbí?
Náà la fẹ́ correct àwọn nǹkan tá a rí tí a mọ̀ tó jẹ́ nǹkan tó ń yà wá lẹ́nu.
Báwo pé ohun tẹ́ ẹ bá
Bọ̀ ìgbà tẹ́yìn ń sìn tẹ́ máa kà á, ẹ má bínú sọ, ìgbà tẹ́yìn kà á, rí pẹ́yìn náà ẹ mọ̀.
tẹ́ ẹ mọ̀ but
So ẹ ní ìtàn kan ni wọ́n sọ fún ànábì, so pé wọ́n kàn sọ ìtàn àwọn ànábì kan tó ti kọjá lọ ní ṣóyè yín. So àwa fẹ́ kà.
Mi ì sọ Mi ì sọ pé ìtànà sọ́ńbẹ̀. Ẹ máa gbọ́, mo ní Alukur'an.
Ah, gbogbo ilé ẹjọ́ ms, ẹ ṣí máìkì yín tó bá jẹ́ nǹkan tó sọ kọ́ nìyẹn ẹjọ́.
Ẹni
Nǹkan tẹ́ sọ nìyẹn o, ẹni tàn ni o.
mo ní ìtàn wà nínú Alukur'an. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹni ìtàn àwọn ànábì tó ti kọjá.
Ó wà nínú Quran tí mo sọ fún yín.
Ẹ ní sùúrù làwa máa ń sọ ń bí. Ẹ ti gbọ́ sà, ẹ má bínú bàbá mi. Ẹ ní sùúrù làwa máa ń sọ ń bí.
Ẹ ó dẹ́ ní sùúrù.
A ní farabalẹ̀.
Ìkankan náà ni, ṣé Yorùbá kọ́ ni yín ni?
Kò ń ṣe nǹkan kan náà. Mi ò ń ṣe Yorùbá, Ègùn ni mo ti wá.
Àti ẹ farabalẹ̀ àti ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù náà máa ń sọ.
Ẹ ẹ̀yin ò ń ṣe Yorùbá nìyẹn. So ẹ ń ṣe Yorùbá nìyẹn.
Ẹ̀yin Yorùbá lẹ wá ń sọ farabalẹ̀. Ẹ ní sùúrù náà máa ń sọ fún yàn.
Ẹ má bínú, egun ní Yorùbá. So ms, ẹ jẹ́ ká ka kínní.
Sheik, ẹ wo iṣẹ́ owó làwọn eléyìí ń ṣe, wọ́n kàn ń dà, wọ́n kàn ń wé sí.
Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ ṣéèkì ni wọ́n láwọn ò mọ̀.
Bú mute mic ẹ̀, wọ́n máa pè é, kò tí kàn ẹ́.
Ẹ̀ka kínní, Mr. Wood, tí dátà yín bá ń tán, ẹ lè bọ́ lẹ́nu kẹ́ padà lọ.
Iṣẹ́ owó náà ń ṣe, má jà mọ́ra.
Ẹ̀ka kínní ms.
Àwọn eléyìí tó sọ pé ń ṣiṣẹ́ owó.
Ms, ó yẹ ká.
Ohun tí mo fẹ́ jẹ́ kó yé olówó
Bèbí
Wọ́n lọ ń ṣiṣẹ́ owó.
Èkó.
No, ẹ ti sọ pé tán, ẹ jẹ́ ká kà á fún wọn.
Tó bá ti wá supply wa make owó ni.
Àwọn kan ló rán wọn
Mo yé mi.
Olówó Èkó.
ṣẹ́, àwọn kan ló rán wọn ṣẹ́, ó ti yé yín.
Bọ́n ṣe
Ànábì ló rán wa ń ṣẹ́, ànábì ló rán wa ń ṣẹ́.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ àwa ní pé
àwọn wo ló rán ẹ ṣẹ́?
Ms, ó yẹ jẹ́ ká kà ànábì ló rán wa ń ṣẹ́.
Ọ̀dẹ̀ lélẹ̀. Ó
Narrated.
aláwọ̀ ní bàbá àṣàlẹ̀.
láwọn kan ló àwọn wo ló rán ta ni lọ́wọ́ níṣẹ́?
Ẹ jẹ́ ká kà á, ó yá.
Narrated.
Látàrú kó máa ní làákàyè, kò ní làákàyè.
Ẹ dẹ̀ respect hadith Allah. Ẹ respect ẹ̀ náà.
Àdìsí aláàkíní, ṣé ìmọ̀ tán pè ládìsí?
Ṣé ẹ̀yin mọ ohun tó ń jáde ṣáàdìsì ni ṣáàlà ló ń àdìsì ni?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, mo fẹ́ pò ń bíbá ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Tó o bá ti lè sọ̀rọ̀ kó drop náà, ẹ jẹ́ kó drop náà tára rẹ̀ ó bá balẹ̀, yes, ẹ drop ẹ̀ náà.
Ẹ ẹ níyà, ẹ jẹ́ ká ka kínní ìtàn náà. Ẹ̀hẹ́n, ó yá.
Ah.
Kó máa lọ.
Ó ń ṣe wèrèwèrè bí òbúkọ.
Hello?
Narrated Abdullah ibn
Wọ́n ní Ibn Abbas ṣàlàyé wípé ṣé ìkẹyẹ kàkà tán fún yín náà, ẹ lè mọ̀ pé kò ń ṣètàn tó wọ́n sọ fún ànábì.
Hello?
The verse "And no prophet could ever be forced to his trust" was revealed about
Wọ́n ní àyà Kùránì tí wọ́n sọ kalẹ̀ pé kò yẹ kó jíṣẹ́ Allah kan kí wọ́n lè fẹ̀sùn kàn nípa pátá pupa tó sọnù.
When it was found missing on the day of Badr.
Wọ́n nígbà tí wọ́n wá pátá pupa náà lójú ogun Badri.
Some people said, "Perhaps the messenger of Allah has taken it."
Àwọn èèyàn wípé Muhammadu jalè ń bẹ̀ yẹn. Wọ́n ní Muhammadu ṣe alọ́kọ́lóhùn kígbe, ó jí pátá pupa yẹn.
So Allah the Exalted sent down,
Lẹ́yìn náà Allah wá sọ àyà kalẹ̀.
And no prophet could ever, ever be forced to his trust.
Wọ́n wá ní kò sí òjíṣẹ́ kan tó jójíṣẹ́ òun kí wọ́n fẹ̀sùn alọ́kọ́lóhùn kígbe lọ. So sheik, ẹ lè ṣe máìkì yín báyẹn kí gbogbo ayé lè mọ̀ pé kò kí ń ṣe ìtàn tó sọ fún ànábì, nǹkan tí ànábì ṣe ni.